Àìsàn tẹ́ ẹ bá wò tẹ́ ẹ bá rí wò, wọ́n ní ká ẹ lọ fọyín lò, ẹ lọ lóyin sí i. Ẹlòmíín bẹ tí wọ́n bá ń ságùn burúkú sí i, tó bá máa ṣírí bí wọ́n ṣe ń lo oyin, wà lẹ́tàláì yóò borí àwọn ọ̀tá. Torí pé táwọn ọ̀tá bá fẹ́ dí pẹ̀lú èèyàn, wọ́n máa sọ pé gbogbo ewé àtegbò tí lágbájá ọmọ lágbájá bá ń lò, kó má ṣiṣẹ́ fún ọmọ o, kó má ṣiṣẹ́ fún o. Ṣùgbọ́n wọn ó gbàgbé láti sọ pé oyin tí ń lò kó má ṣiṣẹ́ fún un. Téèyàn bá tógun bá dójú ẹ̀ tán, téèyàn bá jí ní aago 1 òru, tó bá bu oyin sátẹ́lẹwọ́ rẹ̀, tó bọ́ra lẹ̀ ń hóhò, tó bá sọ pé, "Ah, Ọlọ́run mi o, Ọlọ́run o, ìhòòhò tó dá mi ni mo wà yìí, kò yẹ kí n wà ń hóhò mọ́." Nígbà tí bàbá wa Ádámù àti ìyá wa Éfà tí wọ́n ti mọ̀ yìí pé ìhòòhò ọ̀yọ́ ọmọ èèyàn, tí wọ́n lọ ń pàṣẹ pé kí wọ́n máa faṣọ bora ọmọ èèyàn, wàhálà ọmọ èèyàn, ìdààmú ọmọ èèyàn ló jẹ́ kí n tó bọ́ra lẹ̀ ń hóhò báyìí. Ìwọ tó wá pàṣẹ ká máa faṣọ bora yìí, ẹni tí ó mọ̀gbà tó dá mi mọ́jọ́ lágbá lórí mi. Tá a bá sọ bẹ́ẹ̀ tá a wà láwùjọ rẹ̀. Wọn ò congratulate ẹlòmíì rí láyé. Kò sí nǹkan tí wọ́n fi pé ẹ kú oríire rí, kò kọ́lé, kò ra mọ́tò, kò sí ẹ fọ́mọ, òun náà tiẹ̀ sí nǹkan. Owó ilé gan wọ́n ń sìn, ó fẹ́ parẹ́. Oyin lásán ni mo fi Ọlọ́run búra, ẹ má fi kankan kún un. Tẹ́ ẹ bá gbọ́jà lẹ́tọ̀ọ́jọ́ ọ̀bá yá, kó mú yọ̀, kó dà sínú omi, kó foyin síbì kan sí, kó rò pọ̀, kó fi wẹ́ẹ̀tì ṣọ́ọ̀bù rẹ̀. Mo fi Ọlọ́run búra, ọjà yẹn máa bẹ̀ sí yá. Bẹ́ẹ̀ bá lẹ́jẹ̀ ríru, ó ní bá a ṣe ń lo oyin, oyin àtọ̀sán wíwẹ́ àti kíní kan ni. Ẹ wò, tí ẹ bá lé gbàdá jiná, ó ní bá a ṣe ń lo oyin fún un. Mo fi Ọlọ́run búra, egbò àdá jiná àní rírú ẹ̀.
Àmín.
Egbò tí àwọn ayé bá ti fẹjú sí, tó ti kẹ̀, wọ́n ti náwó sí i, dókítà kan ò lè worú yẹn mọ́. Ṣùgbọ́n mi kànga wọ́n máa fi fọ ẹsẹ̀ yẹn, àádẹ́ wàá máa foyín sí ẹsẹ̀ yóò dẹ̀ san.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ tún kú ojoojúmọ́, ẹ kú àmẹ́tíbà mójúbà wa níkànnì Yorùbá Gidi TV. Ǹjẹ́ lónìí, ẹ jẹ́ á tún máa ṣe ń tẹ́tùn rí dìmú ṣe yín láǹfààní gidi fáwùjọ wa. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, rèémí mímí mídòdò. Bàbá Táńtọ́lọ̀ ń bẹ lórí ètò pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ìlú o, ẹ kú déédéé wòyí gbogbo ẹ̀yin èèyàn ìlú ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin original, original ni o, bàbá olóyin original worldwide. Èmi ni mò ń sọ̀rọ̀ o. Ẹ kú déédéé wòyí tí mò ń gbé ní Yẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop.
Tó pẹ̀lú ìbà fún Olódùmarè, ọba gbójúgbójú onígbójú, ọba gbójú agbójúgbójújù kágbó, ọba naninani tí iná jàǹdùkú ṣìnà lé wọn rẹ̀nìrẹ́ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún ńlá ń bẹ̀rẹ̀ ètò yìí. Bẹ́ẹ̀ náà ńlá fìbà fún igba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kó kàn lè fàyà gbàǹgbàgbà nígbàkigbà.
Torí mo ti múragbá tarágbá, mo múragbá taragbá, mo mú gba àgbà nínú gba igbá mi fún gba àgbà tí bẹ́ẹ̀ ń digi ìgbà kí gba àgbà lágbà ó lè máa mú gba àgbà jẹ́nu gba igbá ní igba ìgbà níta gbangba, ìta gbangba làátà gbangba, tagbára tagbára sì làgbàrá fagbára gbára rẹ̀ gbàtà lágbára. Oyin lílò ó ti ṣàǹfààní tó pọ̀ fún ọ̀pọ̀ ọmọ Yorùbá àti káàkiri àgbáyé. Ìwádìí tiẹ̀ tún fi hàn wípé oyin tilẹ̀ wa yìí dáa púpọ̀ ju ọ̀pọ̀ oyin tí wọ́n ń lò tàbí tí wọ́n ń pèsè jáde láwọn orílẹ̀-èdè míì káàkiri lọ, nítorí bóyá ewé àtegbò tí ń bẹ ńlùú wa ń bí. Tọ́ ṣùgbọ́n síbẹ̀ oyin ti ṣàkóbá fọ́pọ̀ èèyàn. Kí ló yẹ ká mọ̀ nípa oyin téèyàn ò fi ní ṣi oyin lò, bàbá olóyin?
Ẹ kú déédéé wì lẹ́ẹ̀kan sí i. Ṣe rí oyin, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ sọ fáwọn èèyàn pé oyin oríṣiríṣi ló wà.
Oríṣiríṣi lóyin tó wà.
Oríṣiríṣi lóyin tó wà.
Ẹ ṣí
A ní oyin ṣúgà, a lóyin ìrèké, a ní oyin àdò. Ṣe rí oyin àdò yẹn, kòkòrò kan báyìí náà níbi rà ló máa ń pòdìsẹ̀ tó máa ń ṣe oyin àdò. Ṣe rí oyin ṣúgà, ṣúgà gangan ni wọ́n fi ṣe. Ṣe rí oyin ìrèké, ìrèké gangan ni wọ́n dáná sí tí wọ́n fi pòdìsẹ̀ oyin ìrèké. Tí wọ́n ṣe rí oyin oníkòkòrò bí ọ̀nì, òun gangan lóyin tọ́lọ́ ń fàṣẹ sí. Tí ẹ bá wo Quran chapter 16 verse 68 to 69, ó sọ báyìí pé Ọlọ́run dá kòkòrò nì, ó pe orúkọ rẹ̀ ní oyin, kó máa gbénú ogi àti inú àpáta, gbogbo òwòsàn òun fi sára oyin. Àìsàn tẹ́ ẹ bá wò tẹ́ ẹ bá rí wò, wọ́n ní ká ẹ lọ fọyín lò, ẹ lọ lóyin sí i. Ìwé mímọ́ ti àwọn ẹlẹ́sìn Christian, òun náà tún sọ báyìí wípé Psalm 81 verse 16, òun náà tún sọ̀rọ̀ tó sọ báyìí wípé tí àwọn èèyàn bá gbọ́ tèmi, èmi ó sì bọ́ wọn pẹ̀lú oyin. Samson, ọkùnrin alágbára ni, wọ́n sọ pé ńgbà tí ń tilẹ̀ àná ẹ̀ bọ̀, ó rí kìnìún kan tó ti kú lẹ̀, nígbà tí ó wò bẹ̀, ó róyin, ó dẹ̀ kó oyin wálé. Oyin tí ẹ bá tún wò, ó wà nínú ibi tó wà nínú Bíbélì àti Quran yẹn pọ̀ sàn. Yes, ó wà nínú Bíbélì, ó dẹ̀ wà nínú Quran pé oyin o, ìwòsàn lóyin. Ìwé òwe pàpà jẹ́rìí sí pé ẹ máa jóyin àti afárá oyin, ó wà nínú ìwé òwe.
Oyin tó wá pọ̀ oríṣiríṣi yìí, oyin àdó ní tiẹ̀ tẹ́ ní kòkòrò kan ló
Kò ń pọ̀, àwọn èèyàn tiẹ̀ kì í rí yẹn káàkiri. Lóyin ìrèké làwọn kan máa ń ṣe.
Wúlò?
Òun náà wúlò, ṣùgbọ́n àwọn èèyàn kì í rí yẹn tààrà. Ṣùgbọ́n oyin ṣúgà yẹn, àwọn kan ń rà nítorí pé ó dínwó. Tí wọ́n bá dẹ̀ wá jẹ́ tán, ó lè fa ń tọ̀ ṣúgà.
Ìyẹn ń fa ìsàn.
Ó ń fa ìsàn.
Kí làwọn nǹkan tó yẹ ká wá mọ̀ nípa oyin? Torí àwọn kan sọ pé wọ́n joyin àwọn land hospital, àwọn kan ní oyin tí ò gbó ni wọ́n fáwọn jẹ. Kì í ṣe lọ́dọ̀ yín o, ẹ ń sọ̀rọ̀ nípa ìrírí wọn pẹ̀lú oyin káàkiri ni o.
Ẹlòmíà ló ń wèrè fún oyin kẹnu mọ́ torí tóyin ṣe fóun. Nígbà tí ẹlòmíà bá ń wá oyin gbàrọ̀ gùdù, oyin táwọn ń tà ní 6,000, ẹlòmíà lè pé wọ́n ń tà fóun ní 5,000. Èmi dẹ̀ máa ń sọ fẹ́lòmíà pé tó o bá rà wé wa, o lè ra oyin wa, oyin pọ̀ káàkiri, lọ supamákẹ́ẹ̀tì, lọ sọ́dọ̀ eléwé ọmọ, màá ròyin, wàá ròyin rà ń bẹ̀. Wọ́n á ní rárá, àwọn ti lọ káàkiri tí ń nà lára èèlò ní ìwé oṣooju nísìn. Ìyá yẹn padà ra oyin ni tẹ́ ẹ bá tọ́ lọ nísìn, táǹpá láti wọlé kọ̀ wọlé lẹ́ẹ̀kan. Ìyá yẹn ròyin ọ̀rá ìwé ni, ìwé ni mo á mú lẹ́ẹ̀kan yìí, torí pé àwọn tó rán sọ pé oyin ní ká ẹ rà fẹ́mi o àti ìwé. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀ bá ra ìwé kò so ẹ ra oyin àti ìwé bọ̀. Ṣe rí nǹkan? Ṣe rí ó ní bẹ́ẹ̀ ṣe ń dóyin gidi mọ̀? Ṣe rí tẹ́ ẹ bá mú oyin gidi, tẹ́ ẹ bá fi sẹ́nu nísìn, láàrin ìṣẹ́jú 5 ẹ ní fíìlì ẹ̀ mọ́, ẹ dàtọ́ ẹ̀ mọ̀ ni. Ṣùgbọ́n tó bá jóyin ìrèké ni, tẹ́ ẹ bá fi sẹ́nu báyìí títí wákàtí 3 tẹ́ ẹ fi débi tẹ́ ẹ ń lọ, ẹ tó máa fíìlì ẹ̀ lẹ́nu ni. Kò ń dì sọ́ọ̀fù bọ̀rọ̀ torí sugar particles tó wà ń bẹ̀. Tẹ́ ẹ bá fi sẹ́nu báyìí, tẹ́ ẹ pé ẹ là, kò ní tètè dissolve, kò ní parẹ́ lẹ́nu bọ̀rọ̀. Ṣùgbọ́n tó jóyin ìrèké, oyin gidi, oyin ń kòkòrò, tẹ́ ẹ bá fi sẹ́nu báyìí, tẹ́ ẹ bá ti láwẹ̀, tẹ́ ẹ bá ti gbé tó ẹ̀mí, òun lọ nìyẹn. Tẹ́ ẹ bá mú oyin gidi, tẹ́ ẹ bá dà sínú omi àbẹ́dànù tíì, kò lè dúró lókè omi bí kerosene sì lè dúró, kò lè dúró lórí omi bí ìpè kerosene, bí epo pupa. Tẹ́ ẹ bá da oyin sínú kọ́ọ̀pù omi, yóò lọ sàlẹ̀ omi ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ fi ọwọ́ rò pọ̀ tàbí síbí rò pọ̀ ni.
Kódà bí síbí bá wà ń sà nínú kọ́ọ̀pù, yóò kàn á dìmọ́ síbí yẹn.
Yóò dìmọ̀ síbí o, yóò dìmọ̀ síbí yẹn báyìí ni. Oyin gidi nìyẹn. Oyin gidi tẹ́ ẹ bá ta sílẹ̀ lẹ̀ báyìí, yóò dúró lójú kan báyìí.
Kò ní máa sàn káàkiri bíi petrol, bíi kerosene, kò ní sàkálẹ̀ bíi epo pupa. Àwọn àpẹẹrẹ tẹ́ fi mọ oyin gidi, gbogbo òwe tí mo ṣe pátá òní mo máa ń sọ bẹ́ẹ̀ sì lè dá oyin gidi mọ̀. Tó gbogbo òwe mi mo máa ń sọ àti ìṣiṣẹ́ bíi mẹ́wàá mẹ́wàá tó jẹ́ bẹ́ẹ̀ sì lè lo oyin sínú ẹ̀.
Ẹ kí wàá lè rò kó lè fà á téèyàn kan wà lóyin tí ó land hospital?
Tó bá jẹ oyin burúkú, oyin ṣúgà, oyin tí wọ́n lọ mísì pẹ̀lú nǹkan míì, ó lè land hospital. Ẹ pẹ̀lú mi nǹkan ọ̀pọ̀lọ wá kí n tó fà nìyẹn.
Now, ẹ já wa kọjá lọ sórí ìlò oyin gidi yìí. Ẹ ti sọrí lórí ìkan nínú àwọn ètò wa. Ìlò oyin gidi, bá a ṣe lè lo oyin gidi. Then kòkòrò oyin yẹn gangan fúnra ẹ̀, ṣó ní tó yẹ ká mọ̀ nípa ẹ̀?
Ẹ ṣe rí kòkòrò yẹn, kòkòrò oyin, Ọlọ́run kẹ́ ẹ pọ̀. Kòkòrò oyin ṣe ẹ̀kú mọ́sọ́lẹ̀ kan wípé nínú Quran chapter 16 verse 68 to 69 ní Àlùkùránì tẹ́lẹ́sìn mùsùlùmí pé Ọlọ́run dá kòkòrò ni, ó porúkọ ẹ̀ ní oyin, kó máa gbénú ogi àti inú àpáta, gbogbo òwòsàn òun fi sí ara oyin. Ṣe rí kòkòrò oyin yẹn, àdìpé lọ́lọ́run dì. Ẹlòmíín bẹ tí wọ́n bá ń ságùn burúkú sí i, tó bá máa ṣírí bí wọ́n ṣe ń lo oyin, wà lẹ́tàláì yóò borí àwọn ọ̀tá. Torí pé táwọn ọ̀tá bá fẹ́ dí pẹ̀lú èèyàn, wọ́n máa sọ pé gbogbo ewé àtegbò tí lágbájá ọmọ lágbájá bá ń lò, kó má ṣiṣẹ́ fún mọ́ o, kó má ṣiṣẹ́ fún o. Ṣùgbọ́n wọn ó gbàgbé láti sọ pé oyin tí ń lò kó má ṣiṣẹ́ fún un. Tó bá wá tí ń lọ sẹ́ni náà pé àwọn ẹ̀sán tá a bá wò tí a bá rí wò, á máa lóyin sí i. Téèyàn bá ní tógun bá dójú ẹ̀ tán, téèyàn bá jí ní aago 1 òru, tó bá bu oyin sátẹ́lẹwọ́ rẹ̀, tó bọ́ra lẹ̀ ń hóhò, tó bá sọ pé, "Ah, Ọlọ́run mi o, Ọlọ́run o, ìhòòhò tó dá mi ni mo wà yìí, kò yẹ kí n wà ń hóhò mọ́." Nígbà tí bàbá wa Ádámù àti ìyá wa Éfà tí wọ́n ti mọ̀ yìí pé ìhòòhò ọjọ́ mi èèyàn, tí wọ́n lọ ń pàṣẹ pé kí wọ́n máa faṣọ bora ọmọ èèyàn, wàhálà ọmọ èèyàn, ìdààmú ọmọ èèyàn ló jẹ́ kí n tó bọ́ra lẹ̀ ń hóhò báyìí. Ìwọ tó wá pàṣẹ ká máa faṣọ bora yìí, ẹni tí ó mọ̀gbà tó dá mi mọ́jọ́ lágbá lórí mi. Tá a bá sọ bẹ́ẹ̀ tá a wà láwùjọ yẹn, tá a bá la láàrin ijọ́ 7 bẹ́ẹ̀, á borí ogun tó kojú wa. Ó wà nínú ìwé yìí, ó ní àṣẹ medicine book tẹ́mi ṣe jáde. Ibì kan tó ń bẹ tí ọ̀rọ̀ èèyàn bá dàbí pé ó fẹ́ dà gbọ́dọ̀ má dọ̀rọ̀ wa rú. Tá a bá wá sọ wípé tó a tún boyin sọ́wọ́ náà ni, ìhòòhò náà la tún ṣàdúrà yẹn. A wà boyin díẹ̀ sátẹ́lẹwọ́ wa, a lè lọ tún, a lè lọ wò sí. A wà sọ pé ẹnì kò fi iyọ̀ sóyin tó fi ń dùn, ẹnì kò fi ṣúgà sóyin tó fi ń dùn. Wọ́n náà tó pàṣẹ adùnsáyé oyin, pàṣẹ adùnsáyé mi Sẹ̀san Adéwùsì, ẹ̀ dàkọ yín. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, ẹ là, ẹ wà síbẹ̀ fún 50 days.
50 days.
50 ọjọ́. Wà lẹ́ẹ̀tàlẹ́ tó bá wọn pé 50 days, tẹ́ wọn bá kíyàn kú oríire rí, wọn ò kí kú oríire.
Àwọn tí nǹkan tán ti rò pé nǹkan ti tán fáwọn.
Ẹ tó ti rò pé nǹkan tán fóun láyé.
Pé ayé tó ń ṣe á rí báyìí láti wọ́n ti bí òun.
Wọn ò congratulate ẹlòmíì rí láyé. Kò sí nǹkan tí wọ́n fi pé ẹ kú oríire rí, kò kọ́lé, kò ra mọ́tò, kò sí ẹ fọ́mọ, òun náà tiẹ̀ sí nǹkan. Owó ilé gan wọ́n ń sìn, ó fẹ́ parẹ́. Oyin lásán ni, mo fi Ọlọ́run búra, ẹ má fi nǹkan kan kún. Ẹ bù sọ́wọ́ báyìí ni, ẹ lè sọ ọ̀rọ̀ tí mo sọ.
Tó bá ṣáà ti jó
Ó wà nínú, tó bá ti jó gidi, wà lẹ́tàlẹ̀ yóò ṣiṣẹ́. Tẹ́ ẹ bá gbọ́jà lẹ́tọ̀ọ́jọ́ ọ̀bá yá, kó mú yọ̀, kó dà sínú omi, kó foyin síbì kan sí, kó rò pọ̀, kó fi wẹ́ẹ̀tì ṣọ́ọ̀bù rẹ̀. Mo fi Ọlọ́run búra, ọjà yẹn máa bẹ̀ sí yá. Ó wà nínú ìwé yìí, ó ní àṣẹ medicine, ìwòsàn lóyin. Iṣẹ́ tó yin ṣe pọ̀. Tọ́tà bá dójú ẹ̀, tí ẹ̀ bá ń lálàkálà, tí eégún bá ń lé, tóró bá ń lé lójú oorun, táyé sú ẹlòmíì tó bá jí báyìí, ẹ̀ rẹ̀ gba lẹ́yìn rẹ̀, wọ́n nà ní.
Lójú oorun.
Lójú oorun. Nítorí bí ẹlòmíì rí, tẹlòmíì bá dé ta kò ní sọ fún yín ni. Ẹlòmíì ò sọmọjúmọ́, tó bá débi iṣẹ́ tí wọ́n ń kanra, ẹ máa wò pé ń kanra lásán, lẹ́tọ́ pé ń nà mọ́júmọ́ ni. Tó bá débi iṣẹ́, gbogbo ara ríro yẹn wà lẹ́yìn ẹ̀. Ẹjọ́ a máa bẹ ẹlòmíì jẹ́ lóru.
Lójú oorun.
Lójú oorun.
Lójú àlá.
Lójú àlá.
Yóò sì fi ilé ẹ̀ lójú ayé.
Yóò fi ilẹ̀ egbò tó wà lẹ́sẹ̀ tílẹ̀ bá mọ́.
Kíkà.
Ẹ tí rẹ tí ẹ náà lójú oorun, tílẹ̀ bá mọ́ ẹ̀yìn rẹ̀. Ẹnìkan wá bíjọ́ kan ní òun wo ẹ̀yìn òun.
Ó ti lé.
Wọ́n ó lé gidi bí ẹ̀gbá ni. Lọ́fíńdà kan bẹ, lọ́fíńdà bíntù, tábà mísẹ̀ pẹ̀lú oyin, tẹ́ ẹ bá fi ń para lálẹ́ báyìí, wà lẹ́tàlẹ́ ìwọ̀n yọ̀ǹdẹ́ ẹ̀. Ọ wà nù ìwé iṣẹ́ 70 ló wà nù ìwé 70 ways of vision lápè ní honors medicine. Iṣẹ́ tó ń bẹ nínú ẹ̀, àwọn tó ní ìjú fibroid tí ò tí ì di multiple, tí ò bá tí ì pọ̀ o, nǹkan kékeré kan láfi kó yín, ọ wà nínú ìwé yìí, honors medicine. Oyin àti kínní kan péré tẹ́ ẹ bá ti fi kún bára mọ́ra wọn àti nǹkan kan, wà lẹ́tàlẹ̀ Yọ yọ ní fún rẹ̀, wà láìtàláì, ó wà ní òwe ó náà ṣe medicine.
Fibroid ó bá yọ.
Bó ṣe wà yẹn, oyin tóyìn bá lọ gbẹ ẹnu, tó bá foyín jẹ kọ, ó láago tá à ń jẹ, wà láì.
Ó láago tí ó fi jẹ́.
Ó ní aago téèyàn bá fi oyin jẹ kọ, ẹnìkan inú rírun ló ń ṣe láti bí oṣù 6, ló sàmọ́ kígbe inú inú. Ó ẹsẹ̀ tí pátí kàdéjọ́ ìpá tí ní àìsàn yẹn bẹ̀rẹ̀, ó wá rò pábì ìpàtí tí òun lọ ní Náà ti fún ní nǹkan àti òrí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, fún ní nǹkan jẹ.
Ó wá ń kígbe inú o ní gbogbo ìgbà, inú o. Lọ́ba lọ ṣe tẹ́sítì. Ìgbà tó ṣe tẹ́sítì náà bá sọ fún un pé ọgbẹ́ inú ní dáì láàmú.
Ọ̀sà.
Ọ̀sà ọlọgbẹ́ inú kẹ̀. Mo níwèé Sẹ̀sán Adéwùsì yàrá Sẹ̀sán Adéwùsì táńtọ́nà ọ sọ̀rọ̀ ọ̀sà, èmi ò fún mi ẹ̀ka kún. Ọ̀sà abálàbábọ̀ lọ́ba wá, lọ́ba lọ wọnú ìwé, lọ́ba lọ ṣe ti ọ̀sà yẹn láàánú ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, ó fọyín jẹ kọ́ níṣẹ́, ó ń dúpẹ́ fọlọ́ ní ìsinmi.
Ṣé èèyàn lè fi mu ẹ̀kọ́ náà tàbí custard?
A lè fi mú, wọ́n fi mu gàárì, wọ́n foyín mu tíì.
Yẹn bí èèyàn bá fẹ́ ṣe ti ọ̀sà yẹn ni mo ti ẹ̀ ń sọ, àbí dandan ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ jíjẹ?
Kọjá ẹ̀kọ́ ni.
Jíjẹ yẹn ló gbọ́dọ̀ jẹ.
Ẹ ló gbọ́dọ̀ jẹ. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ̀ bá rẹ̀ kọ, ìlú téèyàn bá wà tí ò bá lè rẹ̀ kọ, tó bá po custard, tó bá fẹ́ kó tutù, tó pò tí ó tutù, ó lè foyin sí kó jẹ.
Tí ó tutù,
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá foyin jẹ kọ, yóò ṣiṣẹ́. Tẹ́ ẹ bá pilẹ̀ ńlá oyin láàárọ̀ kùtù, tẹ́ ẹ mú síbi kan wà látàlẹ̀, yóò gbọ́ sà, tó bá jẹ́ oyin gidi. Ṣùgbọ́n tá a fi ń sọ pé kí wọ́n fẹ́ kọ́ sí ni pé ẹ̀yin lè tètè jẹun àárọ̀. Tẹ́ ẹ bá jẹ láàárọ̀, ẹ̀yin lè jẹun àárọ̀, ikùn yóò ti ga. Tó bá jẹ́ custard ní, tẹ́ ẹ ti po custard bíi kọ́ọ̀pù kan, tẹ́ ẹ foyin sí, tẹ́ ẹ ti mú, ẹ̀yin lè tètè jẹun, ọgbẹ́ ògùn ọgbẹ́ inú wọn oyin yóò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n tó yẹ pé oyin lásán lẹ lá, tẹ́ ẹ bá fi lá síbi oyin kan, ẹ tún máa dùn pé ẹ bá ń ro màlà gbóná o, kò dẹ̀ fẹ́ kéèyàn jẹ nǹkan gbóná. Ẹ bá ń ṣe ráìsì o, ẹ tó jẹ nǹkan aláta, kò dẹ̀ fẹ́ nǹkan aláta. Ṣùgbọ́n tá a bá pé ẹ foyin jẹ kọ àbí ẹ foyin lo custard tẹ́ ẹ dá kọ́ ẹ mà pé ẹ̀ ní lè jẹun àárọ̀ mọ́.
Ó gbọ́dọ̀ tutù.
Ó gbọ́dọ̀ tutù. Ẹlòmíì dẹ̀ wá ní sùúrù kó tutù.
Yóò máa mú gbóná.
Yóò tó mú gbígbóná.
Àwọn ní òṣìṣẹ́.
Ṣùgbọ́n tó bá jẹ́ pa ní ẹ̀kọ́ tútù ní o, wọn ò lè rẹ́kọ̀ọ́ tútù ní Amẹ́ríkà, wọn ò lè rẹ́kọ̀ọ́ tútù ní London. Ṣùgbọ́n ẹ lè lo custard, agbọ́pẹ́ yẹn kọ́ mọ̀. Ṣùgbọ́n ẹ kúkú lọ síbi oyin kan láàárọ̀, yóò dẹ̀ ṣiṣẹ́. Torí tá a bá ti sọ fún ẹ pé ẹ ní sùúrù wákàtí 2, tẹ́ ẹ bá ti lo ògùn ẹ, kẹ́ ẹ má jẹun. Torí ẹni tá a bá pilẹ̀ sọ fún pé tá a bá ti lò tán o, mú dúró wákàtí kan 7 o, lẹ́yìn mi tí mo sì fẹ́ lọ jà, mo fẹ́ lọ Agége. Ṣùgbọ́n
Ó lè, ṣùgbọ́n tó bá fẹ́ kó òun jẹun, kó jẹ́ oúnjẹ tútù.
Kó jẹ́ tútù. Ṣùgbọ́n tó bá ti foyín jẹ kọ́sẹ̀ ń pọ̀ ní kájú jẹun àárọ̀ mọ́, yá àṣìṣe. Bẹ́ẹ̀ bá lẹ́jẹ̀ ríru, ó ní bí a ṣe ń lo oyin, oyin àtọ̀sán wíwẹ́ àti kinní kan ni tá a bá ti fi kún wà lẹ́tàlẹ́, ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, hypertension máa ń pa àyàn.
Ṣé Oyin, ọsàn wẹ́wẹ́ tí a ti fún àti ewé ẹ̀yìn lólobé so.
Yes. tí a ti fún Kinní kan. Oyún ẹ̀yin ló bẹ́ so sẹ́ẹ̀tì ọ̀tọ̀ ni.
Mo ń béèrè ni.
Irọ́.
Bí ẹ̀ bá lò pọ̀, ṣé ó níṣẹ́ tí ń ṣe?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ẹ̀yin ló bẹ́ so sí ní eléyìí. Ewé lẹ̀ ń sọ̀hún, ẹ àsọ̀rọ̀ ewé àti egbògi eléyìí.
Kò ní sí.
Kò ní ṣe ló bẹ́ so iṣẹ́ tiẹ̀ ọ̀tọ̀ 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 lórí.
láì ṣe ewé. Torí ẹnìkan tún ṣerú ìyẹn ló jẹ́ máa béèrè.
Ọ̀tọ̀ lórí. Ibi kálukú ṣe mọ iṣẹ́ tiẹ̀ ọ̀tọ̀ ni. Tá a bá fẹ́ lò èyí ló bẹ́ so nìkan làwọ́ lò fún yẹn, ó ní bá a ṣe ń lò yẹn fún yẹn. Ṣùgbọ́n àfi nǹkan kún yẹn, ó ní bá a ṣe wá ń lò yẹn fún tẹ̀yìn ló bẹ́ so. Pọ́n eléyìí oyin lásán, tẹ́ bá ti foyin, tẹ́ bá dẹ̀ fi ọsàn wẹ́wẹ́ àti kínní kan, tẹ́ bá ṣe tẹ́ tábà tẹ́sán yẹn bá pọ̀, táyà ń ṣe kìkìkì, wà láìtàláì, mo fọlọ́ búra, ìwé yìí láti 2015 ló ti jáde, 2015 to this thing, ọdún mélòó? 2015.
Ó ń lọ bí ọdún bíi 9 báyìí.
Ọdún ọdún 9. Ẹ ó ti wá wà ní 50 Ways of Vision ní 50 àwòsàn tí bẹ́ẹ̀ ní oyin tá a ti kọ́kọ́ sí 1999. Ọ̀rọ̀ gbogbo tá a sọ bẹ̀ tí wá àtún àdàpọ̀ bíi ni àwọn tó ti ra Which ni pé 1999 láti ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe hypertension, ó wà ní tọ́ta oyin tọ́ta 50 Ways of Vision nígbà yẹn.
Improve ẹ̀.
Ìyẹn ọ̀rọ̀ hypertension, ọ̀rọ̀ ọ̀sà, ó wà ní tọ́ta tá a ti fi sínú ìwé 50 àwòsàn tí bẹ́ẹ̀ ní
Ìyàtọ̀ bẹ̀ ni pé eléyìí tún wá ju ti ṣáájú lọ.
Ó kún. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ 50 ló wà ní 50 àwòsàn, iṣẹ́ 70 ló wà wà ń bẹ̀ báyìí. Ló fi jẹ́ pé 50 àwòsàn tí bẹ nínú oyin, ó ti di 70 ìwòsàn tí bẹ nínú oyin. Àwa change orúkọ ẹ̀ sí honey as a medicine.
Ó ti yé o.
Bó ṣe wà ní bẹ́ẹ̀ bá lẹ́ràn kó ìrálá táwọn àjẹ́ ń dà láàmú, tó wọ́kọ̀ wọ́kọ̀, tó wáyà wáyà, tó gbogbo nǹkan ń dàrú fún un, bí wọ́n ṣe ń lo ewúro, ó wà níbí.
Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe tán, tá a bá fi lọ́fíńdà sí, èèyàn máa fi para ni.
Ewúro àtoyin nìkan.
Ewúro Ah, ewúro àtoyin àti lọ́fíńdà, ó ní bá a ṣe máa ṣe, ọ wà nínú ìwé yìí, wà lẹ́tàlẹ̀ tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá lẹ́ràn kó rárá, tó bá débi kan tí wọn ò gba tiẹ̀, tí wọ́n bá dé, ẹni tí ò kíyàn tẹ́lẹ̀ yóò máa kíyàn ni. Tó bá ṣe, ọ wà nínú ìwé yìí, wọ́n náà ṣe medicine.
Ẹlòmíì, iṣẹ́ rẹ̀ ń lọ déédéé, wọ́n ń like ẹ̀, ṣùgbọ́n ọkọ ni ò ní, ọkọ nìkan ni ò ní. Ó sì ní iṣẹ́ ń lọ dáadáa, àwọn èèyàn ń fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n ọkọ ò dúró.
Ṣùgbọ́n wà láyé, ṣùgbọ́n náà nù, ṣùgbọ́n ọ̀rọ̀ kọ àbí ní tó ṣẹlẹ̀ ni pé nígbà bá rẹ́ lómi, ojú arúgbó náà máa rí pẹ̀lú ẹ̀, wọn ò ní rí ojú ọmọge pẹ̀lú ẹ̀.
Àwọn ọkùnrin wa ohun ìdúró ni o.
Àbùbọ́ nìyẹn.
Wọ́n kàn sáré.
Ẹ wọ́n ṣàjẹ́, wọ́n lọ. Promise and fail.
Wọ́n kàn ṣàjẹ́.
Tó bá ní promise and fail yẹn wà ní ìwé yìí. Ewúro tá a sọ̀n, wọ́n bá ṣe pẹ̀lú oyin, bá ṣe ń ṣe wà lẹ́tàlẹ́, wọn ò ní sá lọ fún mọ́, wọn ò ní sá lọ fún mọ́ tó dájú.
Àwọn tó bá ní ìṣòro pẹ̀lú ojú wọn ń kọ́, sóyin ń tọ́jú ojú?
Ẹ ṣe rí yẹn, tá a bá rí àlùbọ́sà funfun, wọ́n wà náà wéyìí, wọ́n ní àṣẹ medicine tó ẹ bá ní pé níjọ́ ojú tójú òríran kedere dáadáa, tẹ́ ẹ bá rí àlùbọ́sà funfun, àlùbọ́sà funfun yẹn, tá a bá lọ, tó bá kúnná, a wá dànù òkè kan, a wá da oyin òrìjínà sí i. Èèyàn máa mú síbì kan láàárọ̀, síbì kan lálẹ́. Tó bá jíjọ́ kejì, yọ ojú rẹ̀ báyìí pín ọmọ jáde. Àwọn nǹkan tí òjò ríran yẹn yóò máa jáde.
Ìdọ̀tí yẹn á jáde.
Kò sí fún glaucoma o.
Àfọ̀júmọ́.
Kò sí fún glaucoma o. Ó wà fún àwọn tójú wọn ò kàn ríran dáadáa. Òun ṣe pé kó ń glaucoma wàá lù kó máa pè wá lọ́la. Bẹ́ẹ̀ ni ká máa mọ lóko ṣiṣẹ́. Kò sí fún glaucoma o, torí glaucoma wà lọ́tọ̀. Ẹ mọ glaucoma yẹn tí wọ́n máa ń ṣe eré bákan lójú wọn yẹn, wọ́n máa ń yọ̀ yẹn lọ hospital ni. Bó ṣe jẹ́ nìyẹn lórí oyin. Ah, iṣẹ́ tó yin máa pọ̀, tó máa ń ṣe máa pọ̀.
Ẹlòmíà pé ọ̀nà fún máa ń yọ lẹ́nu, ọ̀nà fún dùn òun. Ọ̀nà wo la irú àwọn yẹn lè gbà lórí?
Kó fomi gbóná, kó máa foyin àti jíńjà sí láràárọ̀, kó máa mú wà láìtàlẹ̀ jíńjà àtàlẹ̀, kó lọ kókó náà. Ó dẹ̀ lè ra páúdà rẹ̀, kó máa dà, kó gbìyànjú fẹ́ mu tíì láàárọ̀, kó fomi, kó fi sí omi gbóná, kó foyin síbi kan sí, kó máa mú láràárọ̀. Ọ̀nà fún yẹn ó lọ ni. Sore throat là ń pè, yóò lọ lágbára Ọlọ́run.
Ẹni etí ń dùn ńkọ́?
Wọ́n bá ti kan oyin sétí, wọ́n dẹ̀ fòwú sí i. Ó wà nínú ìwé yìí, ó ní àṣẹ medicine tètè bá ń dún yàn. Iṣẹ́ 70 ló wà nínú ìwé yìí. Èèyàn kan oyin sétí méjèèjì, sétí kan ló ń dùn, méjèèjì lẹ́wà kan oyin sí, torí pé tó bá ń dùn létí, tẹ́ ẹ̀ bá múra etí kejì náà yóò máa dùn yàn. So tójú kan bá ń dùn yàn, tẹ́ ẹ̀ bá tọ́jú, kó máa tọ́jú méjèèjì, ojú méjèèjì ló kó jọmọ, torí ihò wọn jára wọn. Ihò mú bó ṣe wà yìí, ó jára wọn lókè, etí yìí òun náà jára wọn, ojú yìí ó jára wọn papọ̀. Kọ́ ẹ̀ máa sọ pé ojú kan ń dùn, kọ́ máa kàn kan sójú ẹyọ kan, ojú méjèèjì lẹ́ẹ̀kan kan sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn kan máa ń ní àwọn lọ́mọ, ṣùgbọ́n ó dàbí pé ó ní orí ẹ̀ ò fẹ́ gbèwé, tàbí àgbàlagbà tí kàn gbàgbé nǹkan ṣá, sóyin náà ní iṣẹ́ kan tí ń ṣe fún bí oògùn sọ yìí?
Bẹ́ẹ̀ rí bó ṣe wà ní ìsìn, ọmọdé ní àgbàlagbà ni, tó bá ń gbàgbé nǹkan, kó máa lá oyin láràárọ̀, nítorí wípé Ọlọ́run kẹ́ oyin débi pé ṣe rí àpótí oyin tá a bá gbé sóko báyìí, àwọn oyin máa ń travel, wọ́n á lọ rìn àjò, wọ́n lè gbéra láti Ṣàngó Ọ̀tà kí wọ́n lọ sí Ìbàdàn. Ẹ tún béèrè ẹlòmíì, wọ́n á wá oúnjẹ lọ, wọ́n lè lóṣù 3 o. Tí wọ́n bá dé, ṣe rí àpótí yẹn, a máa ń lu wò síbi àpótí oyin. Ihò yẹn, ibi tí kan bá jáde yẹn, tó bá ń bọ̀, kò ní gba ihò tẹlòmíì.
Ọ̀nà tí oyin yẹn tó bá jáde kúrò nínú inú ihò yẹn.
ihò yẹn, Ṣe rí lára àpótí, a máa ń lu òfótòfótó síwájú ẹ̀ báyìí. Ṣẹ́jú ogun bá jáde nínú àpótí kan, wọ́n lè wọ 1 million. So tí wọ́n bá jáde lọ, wọ́n lè lọ Ìbàdàn, wọ́n lè lọ Àkúrẹ́. Tí wọ́n bá jáde lọ, nígbà wọ́n bá ń bọ̀, wọ́n wá ewé Lọ, wọ́n wá ewé lọ, wọ́n wé gbò lọ, wọ́n wá gbogbo ẹ̀ lọ.
Wọ́n wéwé lọ, wá òdòdó lọ.
Ṣé tí wọ́n bá dé, tí wọ́n bá fẹ́ padà wọlé padà báyìí, ihò tí wọ́n bá jáde yẹn, ihò wọn ò ní gba ihò ní òwọlé. Ihò tí kálukú bá jáde ńgbà tí ń jáde lọ́hùn Ọpọlọ wọn pé débi wípé bí ọpọlọ kọ̀ǹpútà ni, wọn ó bá hó yẹn padà, wọn ò ní lọ wọn ò ní rush wọlé kí wọ́n pé ayé tẹnìkan ní bá wọlé.
ni ó gbà wọlé padà. Tó túmọ̀ sí pé àwa adúláwọ̀ gbọ́dọ̀ mọ̀ pé Èdùmàrè ti fún wa ní nǹkan pàtàkì nílùú yìí.
Oyin tí Áfíríkà, òun ni wọ́n ń wá nílùú òyìnbó lọ́pọ̀lọpọ̀ fi sọ oyin nìkan ní ràn mí o ní ìràwé, oyin nìkan ní o. A ní oyin South America, but in other country ní ìṣọ́, Ní Amẹ́ríkà, a ní wild honey ní South America. Àwọn other country yìí, wọ́n ń sin oyin ni. Ní London, wọ́n ń sin oyin ni. Oyin tí wọ́n dẹ̀ ń sìn yẹn, oyin tí wọn ò kì í travel far. Tó jẹ́ ní ọgbà báyìí ni àwọn bàbá tó jẹ́ pensioner, wọ́n á kàn gbá kò tí sínú ọgbà ní oko, wọ́n rọra máa sin oyin. Wọ́n máa lọ bọ́ oyin wọn pẹ̀lú rèké. Wọ́n ń pè ní bíi sugar syrup. So wọ́n á máa fi bọ́ kó yẹn má bàa wọ́n jẹ kí, torí kò lè róúnjẹ, torí oyin gbọ́dọ̀ máa jẹ ìbẹ́pẹ. Ó gbọ́dọ̀ máa jẹ
Ọsàn.
Ọsàn, kó máa ń bá ọsàn, mango, kó máa lọ jẹ nectar.
Mango. Àwọn fruit tá àti ẹ̀ mọ́kọ ẹ̀ táwa yìí jẹ́.
Mango, ìbẹ́pẹ, ìsìn. Wọ́n bá dín kínní iná ọ̀gẹ̀dẹ̀, wọ́n lọ balẹ̀, wọ́n jẹ kínní Omi inú flower wọ́n jẹ.
Omi inú flower.
So à ń pe flower kan ní moringa oleifera tí mo sọ lẹ́ẹ̀kan. Tí wọ́n bá rí tọ́ bá wà níbì kan, wọ́n máa lọ bẹ̀, wọ́n á lọ fa nectar rẹ̀, wọ́n fọ́ mi bẹ̀ mu. Òun ló jẹ́ kó lágbára, òun ló lè jẹ́ kó máa ṣiṣẹ́ ìwòsàn, torí wípé tẹ́yìn bá ti jẹ gbogbo àwọn èso yẹn, á wá yà, tó bá ti wá yà á lẹ̀, ó doyin nìyẹn.
Gbogbo èròjà tó wà lára wọn.
Òun ló jẹ́ kára kan wọ́n gbà tẹ́ bá fẹ́ kó oyin, tó jẹ́ pé wọ́n fọ́ yẹn lójú dànù ni tẹ́ ẹ bá sọ̀ra rẹ̀ pé oúnjẹ táwa dáàmú sí tá ẹ wá fẹ́ máa kó lọ lọ́fẹ̀ẹ́, wọ́n táyàn dànù ni. Bóyá sì jẹ́ nìyẹn.
Wọ́n ní bóyin bá tààyàn náà pé oògùn kan ní láàyè ọ̀tọ̀.
Ah, ṣe ìròyìn tó bá táyàn yóò lọ kú ni. Oyin tó bá táyàn, òun ló dẹ̀ lọ kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ tó bẹ́ẹ̀ lọ ẹlòmíì. Sẹ́ẹ̀rí tó bá táyàn báyìí, yóò fi kinní kan sáré yàn báyìí, bí ìgbà tí wọ́n fi ìgbálẹ̀ náà yàn, tí ìgbálẹ̀ yẹn wá sẹ́ mọ́ yàn lára.
Kò ní í yọ tán.
Kò ní yọ o, ẹsẹ̀ máa fọwọ́ yọ ni. Ara abẹ náà ti ń fẹ́ ti Abẹ́rẹ́ kan bẹ, mo ti gbàgbé òkú ẹ̀.
abẹ́rẹ́.
Abẹ́rẹ́ kan bẹ tó yẹ pé ẹni tó bá lóko oyin, kíní abẹ́rẹ́ yẹn tá a bá rí rẹpẹtẹ báyìí, àwọn fámásì wọ́n máa ń wá káàkiri, àwọn tó ń sóògùn wọ́n máa ń wá láti lò. Ah, ìrántí ẹ̀ lónìí sàn oògùn ẹ̀yìn kíní yẹn ọmọ tá à ń yọ yẹn, tó bá táyàn báyìí bẹ́ẹ̀, tó yin tó bẹ́ẹ̀ tààyàn, agbára ẹ̀ tó yín láyé lọ́run ló ti fi tààyàn, yóò dẹ̀ lọ kú ni. Oyin táyàn lẹ́ẹ̀mejì, tó bẹ́ẹ̀ tààyàn lẹ́ẹ̀kan báyìí, kò ní yóò lọ kú ni. Oyin táyàn lẹ́ẹ̀mejì, bó ṣe ti tààyàn, ọ lọ kú ni. Tá a bá dẹ̀ débi oko oyin báyìí, tá a bá wà bẹ́ẹ̀ báyìí, màá rántí oko kìnìún yẹn o. Tá a bá wà lóko oyin báyìí, tóyin bá ń ta yín, tẹ́ ẹ̀ bá ti pa wàhálà, yóò máa fò mọ́ yín, yóò máa lá òògùn ara yín ni. Ìgbà tí wọ́n ń ṣe tírénì fáwọn èèyàn bíi tọ́yà máa mi, táwọn máa ń ṣe pé táwọn kan bá ń pé bíríkìlà tí wọ́n wà bíjọ kan pé oyin, oyin o, ọmọ mi wá ń sọ fún wọn pé oyin kì í táyàn, ọ̀rẹ́ wa lóyin, oyin ń bà sí lára báyìí, kò sọ̀rọ̀. Wọ́n á ní bàbá ẹ̀ ti fún lóògùn ní wọ́n ní kì í sóògùn, ẹ̀yin ẹ̀ pa kan wò, tẹ́ ẹ bá ti pa kan, yóò lọ sọ fún àyòkù alógun ti ṣẹlẹ̀ o, wọ́n ti ń pa wá o, wọ́n bà rọ́ wá. Bẹ́ẹ̀ tó yín bá ń ta yín lára tó ń rìn máa ń lá báyìí, tẹ́ ẹ bá ti pa kan nù wọn, wọ́n tó lọ fúnra wọn ni. Tẹ́ ẹ bá lóògùn lára, yóò máa lá òògùn ara yín ni, wọ́n máa lá òògùn ara yín.
Pé Oyin èdèdè tààyàn.
Oyin ò déédéé Bẹ́ẹ̀ bá pa, kódà tẹ́ bá lọ ilé ẹ̀, ẹ kàn lè dress up kọ́ mọ́ bá a pa yín, ká máa kọ́ fọ́ ojú tẹ́ fi máa ṣe báyìí, ó tán.
béèyàn ò bá pa oyin.
Ṣùgbọ́n pé kó yín wá sọ oyin ta o, tí wọ́n bá ràn sí yàn.
Àmín.
Torí ó wà ní tí Yorùbá fi ń jà, wọ́n bá ṣe àdó ni, tí wọ́n bá ṣe síbẹ̀, tó bá di pé jà bá dojú ẹ̀, tí wọ́n bá sí ilẹ̀ báyìí, yóò máa tàwọn èèyàn lọ ní. Eégún kan bẹ nìbàdàn, wọ́n pè ní eégún àbídí ẹlẹ́kẹ̀, wọ́n máa ń fi oyin táàyàn ni. Ẹ béèrè tẹ́ bá rọ̀ mọ́ Ìbàdàn, àbídí ẹlẹ́kẹ̀, bó ṣe jẹ́ láàrin yẹn.
Tá a bá ní àmọ́ tẹnubọ̀, a ò lè sọ ìwúlò àtàǹfààní tó yín ń ṣe tán láwùjọ wa. Àwọn ọ̀pọ̀ èèyàn ti rẹ́ kọ̀ọ̀kan, ẹ pa ń pe nọ́mbà yín.
Èmi ní Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin original tí mò ń gbé yẹ̀sẹ̀ ọ̀tà, oyin wà, ìwé wà.
Bí wọ́n bá ń pè yín, tẹ́ ẹ bá gbé, kíni kí wọ́n ṣe?
Kí wọ́n send message orí WhatsApp. Orí WhatsApp ṣe pàtàkì. Ṣe rí àlejò lè pọ̀ níwájú àlejò kí n máa pè kọ́, ah, hello, hello, kí ẹ sẹ kí n tó náà hello lamẹ́ríkà ní sí pé Canada ní, Ìbàdàn ní, Èkó ní, àwọn tó wà ń jókòó, inú mo kì í dùn, wọ́n máa wò yí báyìí ni pé bàbá ẹ jẹ́ pa fóònù, ẹ já wa lónìí. Ẹni tí ó bá tí wà yóò máa bínú pé wọn ò gbé call. Mo wà ní bàbá olóyin bus stop, Ìyèsí Ọ̀tà, mo lálágbàtà lẹ́kọ̀ọ́. Tẹ́ a bá dé Mushin, number 4 Alukola Street, Mushin, number 4 Alukola Street, Mushin, Mushin bus stop, kó béèrè CAF communication bẹ́ẹ̀. Mo wà ní Bàrígà, ẹ bá dé Bàrígà, 36 làjẹ Bàrígà bẹ́ẹ̀ dẹ́ dé gbé, number 2 Fẹ́mi Ọ̀ṣọ́bù Street, Agodo Ọjà, Agodo Ègbè. Bàbá olóyin bus stop ní Ìyèsí Ọ̀tà. Fóònù nọ́mbà mi 08054749455.
Lẹ́ẹ̀kan sí, 08054749455. Ṣùgbọ́n kí wọ́n send message sórí WhatsApp, torí àlejò máa ń wà fún mi rẹpẹtẹ. So kò sẹ̀ sí pé àlejò ṣe jókòó tí màá dá ń call ju àlejò ẹlẹ́sẹ̀ náà ẹ̀ ní láìkẹ́ wọ́n fẹ́ ló kí n fàlejò lẹ́ lórí ìjókòó bẹ́ẹ̀. Tẹ́ bá send message, àmọ̀ dá lò. Ìwé lọ fẹ́ rà àbóyin ẹlẹ́mìí àlóyìn kan ló ń fẹ́. Ẹ ti kọ́ wá ń sẹ́, ẹ ti kọ́ wá ń sẹ́, etí mo fẹ́ lò fún, ẹsẹ̀ mo fẹ́ lò fún. Ẹ wò tí ẹ bá lé gbàdá jiná, ó ní bá a ṣe ń lo yín fún. Mo fi Ọlọ́run búra, egbò àdá jiná àní rírú ẹ.
Àmín.
Egbò tí àwọn ayé bá ti fẹjú sí, tó ti kẹ̀, wọ́n ti náwó sí i, dókítà kan ò lè worú yẹn mọ́. Ṣùgbọ́n mi kànga wọ́n máa fi fọ ẹsẹ̀ yẹn, àádẹ́ wàá máa foyín sí ẹsẹ̀ yóò dẹ̀ san bí Ọlọ́run ṣe ń bẹ láàyè. Ó wà nínú ìwé yìí, ó ní àti medicine. Mo fi Ọlọ́run búra, àwọn tó lòun dúpẹ́ ni. Bàbá kan wá bí ìjọ kan lọ́ba sọ pé sọ wípé wọ́n ń tàwé kan, ẹ̀ wọ́n ń ṣe kinní kan. Ó ní dókítà ló máa ń ó ti sáré kí ó ti tọ́jú òun títí mi náà bó ṣe tọ́jú ń sìn wọ́n ẹ̀ ràwé, ó ràwé, ó ròyìn. Adúpẹ́ fọlọ́run, ó gbàdúrà ni.
So káwọn èèyàn mọ̀ wípé bí wọn ò bá ti ra ìwé, wọn ò subscribe fún yín
Wọn ò subscribe o.
Tọ́, ẹ ṣeun púpọ̀, bàbá Olóyin, bàbá Táńtọ́lọ́hún.
Ẹ ṣe púpọ̀ o.
Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. A ṣètò yìí kó tún lè ṣàǹfààní fún yín ni o. Ire.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.